Ẹ sọ èdèdè olè o, mo kí dédé lé láyé ẹnìkan kan sílẹ̀ o. Ẹ bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbínẹ́ mi, ṣí mo kí dédé olè. Yes, mo kí gbogbo ilé láyé ẹnìkan kan sílẹ̀. Ẹ ṣé púpọ̀, ẹ ṣeun. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, ètò wa, ètò yín, òun la mú wá fún yín. Kí la mú wá lónìí? Má wo aago aláago ṣiṣẹ́. Kí níbo là ń lọ tá bá ní má wo aago aláago ṣiṣẹ́? Yes, ó máa ń dà kí ènìyàn jẹ́ àríkọ́ṣe lóòótọ́ gẹ́gẹ́ bí role model, ṣùgbọ́n ó lè jẹ́ role model fún ẹ, síbẹ̀síbẹ̀ má wo aago aláago ṣiṣẹ́. Tí wọ́n bá ní kí ènìyàn má wo aago aláago ṣiṣẹ́, ìyẹn ni wípé ìwọ fúnrara ẹ ni kó o mọ ìwọ̀n ara rẹ, ìwọ ni kó o mọ capability rẹ, nítorí pé tí ènìyàn bá ń wo aago aláago ṣiṣẹ́, onítọ̀hún lè miss ẹ̀. Ohun tí ó wà okay fún A, ó lè má wà okay fún B. Ṣé ọ̀rọ̀ mi yé yín bẹ̀ yẹn? Ohun tí A ṣe tó wà alright tàbí tó get away, B lè ṣe kó má wà alright, ó dẹ̀ lè má get away. Ṣé ti rí báyẹn? Ẹlòmíì ó lè ní ọ̀rẹ́, kóun àti ọ̀rẹ́ yẹn kó jẹ́ pé ó tiẹ̀ lè má wàá jọ̀rẹ́ ẹ̀, kó kàn máa wò ó from far distance, kó wá wò wípé, ah ah, ṣebí tí ẹ bá tún wá jẹ́ ẹni tó jẹ́ pé ẹnu ẹ̀ dùn, ó lè sọ bí ìgbà tó jẹ́ pé nǹkan tó easy, ṣùgbọ́n deep down ẹ̀, ó mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé ìwọ jẹ́ ẹni tó máa ń wo aago aláago ṣiṣẹ́, o ò lè escape irú trap yẹn, ó máa fall sí ni. Tó bá dẹ̀ fall sí tán, wàá wá ṣubú yakata, wàá wá máa wá wò pé ṣe bí nǹkan tí alágbájá sọ náà ló ṣe. Alágbájá lè sọ ọ́, ṣùgbọ́n kúlẹ̀kúlẹ̀ kan ṣì wà ń bẹ̀ tó jẹ́ pé òun nìkan ló hàn sí, àti ẹlòmíì tó bá tún súnmọ́ tọ́jọ́ jáláṣìírí ara wọn, ṣùgbọ́n kò hàn sí wọ. Ṣùgbọ́n nítorí pé ìwọ jẹ́ ẹni tó máa ń wo aago aláago ṣiṣẹ́, á simple fún ẹ láti fall sínú trap yẹn kó o sì ṣubú yakata. Ìyẹn ló ṣe lè wo aago aláago ṣiṣẹ́. Ó dáa kí ènìyàn jẹ́ role model, but bó ti bó nítọ̀hún tí bó ti ń wò as your role model, o gbọ́dọ̀ apply wisdom, nítorí pé achievement ni wọ́n ń wò, but journey tí achievement yẹn gbà tó fi rí bó ṣe rí, o ò mọ̀. Tó bá dẹ̀ rò pé o mọ̀, bóyá ò tiẹ̀ rí ìdajì gan, ìyẹn tí wàá ń kọ́. So therefore, èèyàn ò gbọ́dọ̀ máa wo aago aláago ṣiṣẹ́. Ìwọ gbogbo fúnra ra ẹni kó mọ ohun tó ń ṣe. Nínú ẹni tere èjì tere rẹ, Ọlọ́run lè gbógo fọ́lẹ̀ rẹ, ṣùgbọ́n má wo aago aláago ṣiṣẹ́. Ó lè fi nǹkan tó dáa tọrọ, ṣùgbọ́n má wo aago aláago ṣiṣẹ́. Ṣé ọ̀rọ̀ Yorùbá mi yé yín bẹ̀ yẹn? Mi ò wá rí, mi ò rẹ́ni tó. Ẹ káàbọ̀ sórí ètò wọn, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí wọ́n o, mímì rorúkọ o, ó máa mi pẹ́ kọ́ ìgbórúkọ wa, ó máa ń pẹ́ kọ́ tó gbórúkọ yẹn wá, mi kì í rí. So tí mi ò bá pè yín, ẹ má bínú. Tí n bá rí orúkọ, màá acknowledge yín. Ṣùgbọ́n ẹ káàbọ̀ sórí ètò. Mo ti rí pé èèyàn kan wà ń bẹ̀, ṣùgbọ́n mi ò rórúkọ. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé púpọ̀. Gbogbo ilé ló ń kí yín, dédé lérè mi kí wọn. Ẹ ṣé púpọ̀, I appreciate yín. Ẹ má wo aago aláago ṣiṣẹ́ tó, nítorí pé aago aláago, àwọn ẹlòmíín wò ṣiṣẹ́, wọ́n bára wọn níbi tí wọn ò fẹ́, wọ́n bára wọn níbi tó kọjá agbára wọn.
Nítorí ẹ̀ ló ṣe delicate, ó delicate gan kéènìyàn máa wo aago aláago ṣiṣẹ́. O lè fi ọlá ènìyàn tọrọ, Ọlọ́run Ọba ó nífẹ̀ẹ́ sí yẹn, torí pé òfin yan sàkà, òfin béèrè nǹkan náà lọ́wọ́ Ọlọ́run ni. Ó ṣe ẹ̀yẹn náà wà òkè, ṣùgbọ́n má wo aago aláago ṣiṣẹ́. Má jẹ́ kí ohun tí wọ́n rí wípé ẹnìkan ṣe, má jẹ́ kó lé ẹ lérè, nítorí pé ẹni tí wọ́n rí ohun tó ń ṣe, ó meye ọdún tó fi sá eré ẹ̀. Ṣé ó ṣẹ̀ṣẹ̀ máa máa pè ẹ́ jókòó pé ọdún 10, 20 ọdún, àbọ̀ ọdún 8, àbọ̀ ọdún mélòó ni mo fi? No, ó lè má lè ṣàlàyé bí wọ́n ṣe expect. Tó bá tiẹ̀ tí wá ṣàlàyé ọ̀hún fún ẹ, kí ló fún ẹ ní assurance pé exactly ohun tó sọ fún ẹ yẹn gangan, ọ̀nà journey yẹn ló gbà? Ó mọ̀ wípé àwọn òbí kankan wà, àwọn àṣírí kan máa ń wà tó dẹ̀ jẹ́ wípé òun gangan ló gbé onítọ̀hún dé ibi ọlà ẹ̀, ṣùgbọ́n kò lè sọ. Èyí tó bá fẹ́ gbọ́, òun náà ló máa sọ. Ó lè jẹ́ pé ó delicate, ó dẹ̀ lè má delicate, kó jẹ́ pé out of pride, so that wàá lè rò pé ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ìyẹn là ṣe lè wo aago aláago ṣiṣẹ́, nítorí wípé tí o ò bá mọ̀ ènìyàn dáadáa, o ò lè rí ẹni tó jẹ́ pé òkè bóyá bí owó yẹn ṣe ń wọlé, tó dẹ̀ ń ṣe nǹkan tó ń ṣe tí wọ́n dẹ̀ ń rí. O ò lè mọ̀ bóyá èèyàn kan ó jẹ́ gẹ́gẹ́ bí onílù fún tó ń lù lábẹ́ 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 omi fún. O ò mọ̀, kò ní wá sọ yẹn fún ẹ náà. Tó bá dẹ̀ tún jẹ́ nítorí pé ìyẹn tiẹ̀ máa ṣe láàrin àwọn obìnrin sóbìnrin, ṣùgbọ́n àwọn ọkùnrin sọ́kùnrin, ọkùnrin ó lè má lè ṣàlàyé dáadáa wípé ọ̀nà báyìí lòún gbà, ṣùgbọ́n kọ́kọ́ kí wọ́n fúnra ẹ kó tiẹ̀ tún kó kàn figure it out, kó dẹ̀ assume, kó wà full of assumption. And the moment tó bá dẹ̀ assume bẹ́ẹ̀ yẹn, ó lè conclude wrong. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tí kì í wo aago aláago ṣiṣẹ́, o ò ní nídìí láti gba gbogbo journey yẹn. You will just see it and appreciate it, and the moment you have appreciated it, end of story. Your own journey to your own route, to your own success will be a thing of your own priority, not someone else's journey. Someone else's journey might not work out for you, but your own journey, if you follow your own journey, it could even be more advantageous or more of good quality, success, everything you can think of can come out of it. And you could be so successful than the one tí o lọ ń wo aago ẹ̀ ṣiṣẹ́. Ṣé ọ̀rọ̀ mi yé yín bẹ̀yẹn? Má wo aago aláago ṣiṣẹ́. Ẹlòmíì ó wo aago aláago ṣiṣẹ́, ó ní adé orí tẹ́lẹ̀, ó dẹni tí ò ní adé orí mọ́ nítorí pé ó lọ wo aago aláago ṣiṣẹ́. Ó ò ní sọ wípé nítorí pé ẹni yìí ọ̀rẹ́ ọkọ ẹ ló jẹ́, ọ̀rẹ́ ìyàwó ẹ ló jẹ́, nítorí pé ó jẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ, ó dẹ̀ ń ṣe dáadáa, ọkọ tí wọ́n dẹ̀ ṣì ń struggle, wọ́n dẹ̀ jọ ń rìn ni o. Kẹ́ tó sọ̀rọ̀ méjì, ó ti fi ṣe example fọ́kọ ẹ pé ẹ ṣe bí Mr. Lágbájá kìíní kan, ó ń wo aago aláago ṣiṣẹ́. Mr. Lágbájá ò ní pè ẹ́ jókòó, ó dẹ̀ lè má nà tán fọ́kọ ẹ gbogbo bóun ṣe débẹ̀. Nǹkan tí Mr. Lágbájá bá fẹ́ kẹ́ rí, òun lẹ máa rí o, ẹ ní rí jù bẹ́ẹ̀ lọ. The same thing náà lóbìnrin. Àwọn obìnrin la máa ń ṣe jù, à ń ṣe ju àwọn ọkùnrin lọ. Ibi tí àwọn obìnrin kan ti máa ń ṣe tó máa ń so mọ́ ọkùnrin jù.
Òun ni tí o bá ń compare ọkọ ẹ pẹ̀lú ọkọ ọlọ́kọ. Nígbà míì, o lè rí Mr. Lágbájá tó jẹ́ pé gbogbo ìgbà tó bá máa rí ṣá, ó máa gbé ìyàwó ẹ̀ báyìí, ó máa pàǹtẹ̀ tiẹ̀ ni. Ọkọ tiẹ̀ kẹ̀dẹ̀rẹ́ kò kí ń ṣoní pàǹtẹ̀tẹ̀ obìnrin. Wàá bẹ̀rẹ̀ sí ní compare Mr. Lágbájá sí ọkọ tiẹ̀. Bẹ́ẹ̀ náà ló wà nínú ọkùnrin. Tí ọkùnrin bá rí obìnrin míì, obìnrin tó ó ń wò from a far distance, àbí kẹ́ ó tiẹ̀ wá lè jẹ́ni tó súnmọ́ ẹbí ẹ̀, tó dẹ̀ ń rí tó ń ṣe dáadáa, bóyá ìyàwó tiẹ̀ ṣì ń gbìyànjú, wàá bẹ̀rẹ̀ sí ní compare ẹ̀ pẹ̀lú ẹ̀. O ò mọ bí story ẹ̀ ṣe jẹ́ o. Ó ṣeé ṣe tó bá mọ story ẹ̀ o, kó o padà wá ìyàwó ẹ̀ láwò wípé, "Ah, mi ì dẹ̀ mọ̀ o." That is why o ò lè wágo aláago ṣiṣẹ́. Ó better kó face journey tiẹ̀. Tó bá face journey tiẹ̀, wàá tètè conclude, wàá tètè mọ ibi tó ń lọ. Focus yẹn kò ní máa yà bàràbàrà, ò ní máa lose focus. Ìyẹn ló ṣe lè wágo aláago ṣiṣẹ́. Kéèyàn wo aago aláago ṣiṣẹ́, ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé bí ìgbà téèyàn gamble ni. Ẹni tó bá dẹ̀ gamble, ó lè gain, ó dẹ̀ lè lose. Ṣùgbọ́n tó bá jẹ́ pé focus tiẹ̀ ló ní, tó dẹ̀ tó face journey ẹ, wàá lè ṣe kíni, wàá lè mọ bó ṣe máa program journey yẹn, bó ṣe máa re-strategize tí gbogbo ẹ̀ máa lọ bó ṣe fẹ́. Á easy fún ẹ. It will be a thing of easy task because ìwọ fúnra ra ẹ, it is your own journey. Ìwọ ló ń program ẹ, ìwọ dẹ̀ ló mọ bó ṣe re-strategize, ìwọ ló mọ bó ṣe fẹ́ kó rí, ìwọ ló mọ bí outcome ẹ bó ṣe fẹ́ kó jẹ́. Ṣé ti rí báyẹn? Nítorí pé a ò lè wo aago aláago ṣiṣẹ́ kó work. Ó kàn lè emulate ẹ̀ tó bá jẹ́ pé nǹkan tó ṣe emulate ni, but ó ò lè máa wò ó bí ìgbà tó jẹ́ pé exactly nǹkan tó rí yẹn gangan òun náà nìwọ náà fẹ́. Ó lè rí lóòótọ́, ṣùgbọ́n ó lè má jẹ́ journey yẹn ló máa gbà. Nítorí ẹ̀ la ṣe lè wo aago aláago ṣiṣẹ́, nítorí pé tí wọ́n bá ní kí wọ́n gba journey yẹn, ó lè má ṣe ṣe fún ẹ o. Aago aláago ò ṣeé wò ṣiṣẹ́. Nígbà mìíràn, ẹ lè jẹ́ oníṣò ara síra wọn, bíi pé kí ṣọ́ọ̀pù yín kó gbéra wọn. Ṣe mọ̀ pé ní àwọn òkè bí irú ìlú tí táwa ti wá, àwọn tó bá ń tajà, Doris Ogederukwe Akaba, káàbọ̀ sórí ètò. Welcome, sis, appreciate you, thank you. But there's another one, I can't see that person's name. Anyway, if I see that person's name, I will acknowledge their name. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé púpọ̀. Ẹ lè jẹ́ pé ẹjọ́ ń tajà ni, kẹjọ jẹ́ pé ẹjọ́ wà ní ìsọ̀ ara yín kò ó súnmọ́ra wọn. Ṣé mọ̀ pé àwọn ibì kan wà tó jẹ́ pé nǹkan kan náà lẹ máa ń tà? Ṣakiratu Adébánjọ, káàbọ̀ sórí ètò. Wọn káàbọ̀, wọn ṣe mo dúpẹ́ délérè mi kí wọn. So kẹjọ máa tajà, wàá wá máa wò ó, wàá rí àwọn èèyàn tó rọ́ lọ sọ́dọ̀ tiẹ̀. Tó bá wá sọ́dọ̀ tiẹ̀, tó bá ti ṣe, wọ́n tún máa ṣe, tó bá dọ́dọ̀ tòun, wàá rí i pé wọ́n má dẹ̀ pẹ́ lọ́dọ̀ ẹ̀. Tó bá dẹ̀ máa jáde, wọ́n á fa báàgì jáde. Ó mìnì pé wọ́n rajà lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n wọ́n kàn wá dúnàádúrà lọ́dọ̀ tiẹ̀ ni. Ó wá ń wo aago ẹ̀ ṣiṣẹ́, Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe bí pé kó wá máa fẹ́ máa lara. Ó lè jẹ́ pé customer service tiẹ̀ òun ni ò dán mọ́rán, ṣùgbọ́n òun mọ ọrọ̀ ajé ṣe jù ẹ́ lọ. Ṣó wá rí o, ọrọ̀ ajé tóun ń ṣe yẹn, òun ni òun ló fi beat ìwọ up, nítorí pé ó mọ̀ nípa ọrọ̀ ajé ṣe. Thank you, Mrs. Doris. Thank you for the star, 20 star. Thank you. I appreciate that. God bless. So ọrọ̀ ajé yẹn tóun mọ̀ ṣe yẹn, òun ni ó fi wá sí, làwọn èèyàn fi ń wá sí ọ̀dọ̀ ẹ̀, tó dẹ̀ ń gbé ọjà jáde, tó dẹ̀ ń rí wọn tó ń fa báàgì lóòótọ́. Ṣakiratu Adébánjọ, ṣó o máa lọ síbi star kó o máa sanwó kó o máa rà á? Ẹ ṣì fọṣọ kan máa tẹ̀ star mi. So tí o bá fẹ́ wo aago, o lè emulate ẹ, kó kàn wò ó pé ṣe bọ́jà kan náà lẹ́ ń tà, the same eye tó ń tà lòun náà ń tà, bóyá àwọn nǹkan kan wà tóun ń ṣe tí wò kì í ṣe. O lè emulate irú yẹn, kó kàn wò ó pé tó bá bí, ó lè má nà tán fún ẹ, nítorí pé ibi tí òun ti ń ṣe kíni, tó ti ń supersede ẹ nìyẹn, torí pé òun náà mọ̀ pé ibi tóun ti ń tajà ẹ pọ̀. Obviously now, business strategy, customer service, then business, ó wà business oriented, and the idea is there. Òun dẹ̀ ń lò ó, but ara tiẹ̀ lè má balẹ̀ tó láti máa fún àwọn customer ẹ ní that unique customer service, because that customer service ó go a very long way. Ó máa ń ṣe, ó máa ń tètè catch up pẹ̀lú customers. Tó o bá tiẹ̀ fẹ́ rajà, ó máa rà á ṣá ni. Tó bá dẹ̀ wá, tó bá tiẹ̀ jẹ́ nǹkan ẹyọ kan ló fẹ́, mo lè end up méjì mẹ́ta because of the level, the standard of the customer service tó receive lọ́dọ̀ ẹni yẹn. Ṣẹ́ ti rí báyẹn? Tá a bá tún wá mú, ká tún wá move forward, ká tún kúrò ń bẹ̀ yẹn. Tó bá ní ọ̀rẹ́, ẹ lè jọ máa wọlé, kẹjọ máa jáde lóòótọ́, kò fi pé kò sí nǹkan tó ò mọ̀ nípa ẹ̀. Yes, kò sí nǹkan tó ò mọ̀ nípa ẹ̀ lóòótọ́. Ó máa ń sọ fún ẹ gbogbo bó bá ṣe ń rìn náà ló máa ń sọ fún ẹ. Ó dẹ̀ mọ̀ pé kò parọ́, òótọ́ ni. Yes, ṣùgbọ́n ó fẹ́ máa wo aago ẹ̀ ṣiṣẹ́. Exactly nǹkan tó bá ṣe yẹn gangan ni wọ́n fẹ́ ṣe. Ìwọ òkè ẹ̀ kí fi orí ti kọ́kọ́ nítọ̀hún náà, kó fi orí tiẹ̀ náà, kó lo initiative ẹ̀, kó fi ṣe kíni, kó fi bring a good, good ideas, kó fi bring it out, kóhun náà fúnra rẹ̀ kó rí ẹ, kó emulate ẹ, just like bí wọn náà ṣe ń rí. Nítorí pé journey tóun gbà, ẹ lè close gan, but àwọn journey kọ̀ọ̀kan wà tóun lè gbà. I know, don't worry, Shakiratu Adebanjo, I know. It's just that you have to go to where they say star. Wọ́n ti kọ́ síbẹ̀, ibi tí wọ́n ti sọ pé give Ìjẹ̀bú Àrẹ̀mọ connection star. Òun lẹ máa click, òun rẹ̀ máa click, ẹ click rẹ̀, òun rẹ̀ máa gbé wọn ẹ lọ bí ẹ máa ti lọ rà á. So, but if not, don't worry. So, nígbà tí wọ́n bá dẹ̀ sọ pé okay, ohun tóun sọ fún wọn yẹn, ọ̀nà journey yẹn gangan gangan ló fẹ́ gbà. Ó lè gbà kó ṣiṣẹ́ o, ó dẹ̀ lè gbà kó má ṣiṣẹ́. Nítorí ẹ̀ lẹ́yìn ò ṣe lè wá gba aláàgọ́ ṣiṣẹ́, ó kàn lè add ẹ̀ mọ́ knowledge tiẹ̀, nítorí pé nígbà mìíràn, ọ̀nà tá a máa ń gbà tí a máa fi ń succeed, ó máa ń look so simple, nítorí pé àti enter journey yẹn ni o. Tá a bá ti enter journey yẹn, Ó lè má rí according to the plan. That is why téèyàn ò ṣe lè wá aago aláago ṣiṣẹ́. Onítọ̀hún á wá máa ṣe kí ni, á máa struggle in between. Ṣùgbọ́n tó bá jẹ́ pé o ò wá aago aláago ṣiṣẹ́, ìwọ gangan ló jókòó, ló plan ẹ̀, tó ṣe feasibility study ẹ̀ dáadáa, tó bá tiẹ̀ fẹ́ wà stuck in between, wàá tún mọ bó ṣe máa gbéra ẹ jáde, nítorí pé ìwọ fúnra ara ẹ ló ṣe kíni, ló motivate ara ẹ bọ̀. Ọkàn lè gba idea, but o ò lè wá aago aláago ṣé, o ò lè sọ pé exactly that journey ló fẹ́ tọ̀, àfi tó bá jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n fúnra rẹ̀ ní idea ẹ̀, o kàn tètè figure ẹ̀ out ni. So therefore, yẹn mean wípé bóun ṣe sọ fún ẹ yẹn, ó kàn add more value, more advantage, more benefit sí bí ìwọ ṣe ti mọ̀ ni. Exactly, Shakiratu Adebanjo. Humbleness is one of the key to attract customer. Exactly. Doris Ogene Rukwe Akaba. She said politeness is always a key in business. Businesses, strategies. Exactly. Exactly. No, no other way out. Bó ṣe rí náà lẹ́yìn méjèèjì ṣe sọ yẹn. So, moving forward now, ó dẹ̀ ti ń ṣe lọ nìyẹn. Wàá rí pé bó ti ń lọ nínú journey yẹn, àwọn ideas tó ò tiẹ̀ fi bẹ̀rẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, á bẹ̀rẹ̀ sí ní manifest, nítorí pé ò wá aago aláago ṣiṣẹ́, ó determine wọ́n fúnra ara ẹ ló pò ó. Bó dẹ̀ ṣe ń pò ó, kàn lè get idea kó add ẹ̀ mọ́ tiẹ̀, nítorí pé wo aago aláago ṣiṣẹ́, ó ti gbé àwọn ẹlòmíì ṣubú, ó ti mú ẹlòmíì tó lọ́kọ kó má lọ́kọ mọ́, ó ti mú ẹlòmíì tó níyàwó kó má níyàwó mọ́, torí pé tí ọkùnrin náà bá ń wo aago obìnrin míì ṣiṣẹ́ pẹ̀lú ìyàwó ẹ̀, kò lè work ni, nítorí pé Ọlọ́run ó dá wa lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tí wọ́n ń wò yẹn wípé gbogbo o lè máa wò pé o mọ̀ra mú, o lè máa wò wípé ó ní good step, o lè máa rí àwọn quality kan tó kàn tiẹ̀ like, but remember, ìyàwó tí wọ́n gbé sílé yẹn, nǹkan kan lórí tó like kó tó sọ pé yes, ibi tó ń lọ nìyẹn. Ṣé nǹkan tí wọ́n rí yẹn, ṣé kò sí bẹ́ẹ̀ mọ́ ni? That is the òun gangan ló yẹ kó jẹ́ gẹ́gẹ́ bí key tí wọ́n máa máa lò láti máa fi motivate ara ẹ̀. Yes, Ọlọ́run ò dá wa tó bá ti rí tó ti jọ́kùnrin pé yes, the same way tí ẹ̀yin ọkùnrin náà tọ́lọ́run ò dá yín dọ́gba, bẹ́ẹ̀ náà ni ò ṣe dá àwa obìnrin dọ́gba. Yes, nítorí pé nǹkan tí àwọn obìnrin as an individual, nǹkan tí a máa pay attention sí, ó yàtọ̀. Our priority is never the same. And as we are growing old, our priority changes. And tí priority wa bá dẹ̀ ti change, obìnrin míì ó máa ń tètè submit towards it, obìnrin míì kò ní gbà, á sì máa struggle. Ibo ni mò ń lọ ń bẹ̀ yẹn? Ibi tí mò ń lọ ń bẹ̀ yẹn ni wípé obìnrin míì ó lè jẹ́ nǹkan tó jẹ́ pé ó mọra mu gan, but when her priority changes, ọkàn wá fi pé kóun múra, kóun wà sórí, wà sọ́rùn, kóun ṣe gbogbo ẹ̀ yẹn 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 yẹn, kò wá ń ṣe priority òun mọ́. Ó tún wá jẹ́ pé ó tún wá switch priority ẹ̀ sí ibòmíì. But there are some obìnrin tó jẹ́ pé kò sí nǹkan náà, no matter what, that one, because bóun ṣe rí nìyẹn, ó sì máa wà up to it.
Àǹtí ọkùnrin mi bá dẹ̀ wá rírú ẹ̀, tó dẹ̀ jẹ́ pé òun fẹ́ kó jẹ́ pé kíyàwó òun náà rí bẹ́ẹ̀, but ìyàwó ẹ̀ ó ti concentrate sórí tó jẹ́ priority ẹ̀, but the other one, ó mọ̀ pé nǹkan tóun ṣe yẹn kọ́ ni priority òun, but ó join ẹ̀ pọ̀ mọ́ priority ẹ̀. Ṣé ti rí báyẹn? Ó yàtọ̀. A lè wá aago aláago ṣiṣẹ́. Kò ń ṣe pé ìyàwó tiẹ̀ náà mọ́ra mú múra, but ó ṣe in moderation, nítorí pé ṣe rí àwọn ọkùnrin gbà míì, a máa ń rò pé bóyá àwọn obìnrin nìkan la máa ń wo aago aláago ṣiṣẹ́. Àwọn ọkùnrin míì náà máa ń wò ó, tó jẹ́ pé tó bá dé àárín ara wọn lọ́kùn máa sọ. Ẹlòmíì lè ní ẹ wo ìyá yìí, òun ṣàmọ nǹkan tó òun mọ bóun ṣe fẹ́ náà, òun tiẹ̀ dẹ̀ wá mọ nǹkan tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, òun ò tiẹ̀ mọ nǹkan tó kò tiẹ̀ ń wá worry mọ́, kò tiẹ̀ ń ṣe mọ́. Ọ̀rẹ́ ẹ̀ náà dẹ̀ lè dáhùn pé ṣé wo ò sọ fún ni? Sọ fún náà, mo ti sọ fún severally, but inú kó gbà sí bínú, inú kó sọ pé kò ṣe priority òun, inú kó tiẹ̀ má dáhùn, kó tiẹ̀ ignore pa. But kíní yẹn ń dùn. Instead kó gbà fọ́lọ́run, nítorí pé bá ṣe rí àwa obìnrin nígbà míì, o lè fẹ́ ọkọ ẹ láti ìbẹ̀rẹ̀ tó jẹ́ pé ah, nǹkan tó rí nìyẹn tó fi fẹ́, tó jẹ́ pé ẹ ó mọ̀ pé yes, ṣùgbọ́n gbà tó dé stage kan, ó kàn change mode of dressing ẹ̀. Ó like kó máa dress like just a simple easy going man, but you still want him pé kó dàbí, but it's just kò lè ṣe mọ́. Àwọn obìnrin máa ń tètè, a máa ń tètè ṣe kíni, a máa ń tètè understand. As obìnrin, you will understand, but ọkùnrin lè má tètè understand. Ibi tí àwa ti yàtọ̀ nìyẹn. Ibi tí kéèyàn wo aago aláago ṣiṣẹ́ yẹn, ibi tí ó ti kọ́ mi nìyẹn. O ò lè wo aago aláago ṣiṣẹ́. You just have to embrace the one you've got. Thank you very much, Sis Doris. Thank you. I appreciate that. You just have to embrace the one you've got. Ìwọ gan lè help ẹ. Sometimes obìnrin míì ó níròjú àti máa lọṣọ. Ó lè fọṣọ o, but pé kó wá lọ. Ah, yàyà. So because of that, a lọ mú ìtòmọ̀ yìí pé kò òun ò tiẹ̀ ní láti lọ. Ìwọ dẹ̀ mọ̀ àsọkùnrin pé nǹkan tó ń ṣe nìyẹn. Ó lè mú kó bá lọ. Tó bá ti jẹ́ pé ìmúra ìyàwó ẹ ní priority ẹ, ó lè mú kó bá lọ. Kò sí nǹkan kan tó fi ń ṣèyàn, because gbogbo ọ̀nà náà lèèyàn lè fi keep home ẹ̀. Ó lè jẹ́ o ò fẹ́ já, o ò fẹ́ fojú síta, ojú ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ó ti ń rí àwọn nǹkan tó jẹ́ pé ẹ̀ ó ń draw ẹ back sí memory bí wà tí ẹ ṣe bẹ̀rẹ̀ ẹ. Ó lè tún upgrade ẹ, ó lè help ẹ, bọ̀ má wo aago aláago ṣiṣẹ́, nítorí pé ẹni tó ń wo aago ẹ̀ ṣiṣẹ́, o ò mọ journey ẹ̀, o ò mọ journey ẹ̀. Exactly. Our passion is what motivates us. Exactly. O ò mọ journey ẹ̀. Ohun tí èèyàn bá ní passion fún á motivate èèyàn lóòótọ́. Ṣùgbọ́n nígbà míì, Ọlọ́run má jẹ́ ká rí ìṣòro. Ìṣòro ńgbà míì ó máa ń jẹ́ kéèyàn gbà. Ó mọ̀ pé kíní yìí o ní passion fún lóòótọ́, but wàhálà tó lọ dojú kọ ẹlòmíì gan nínú marriage ẹ̀, nǹkan tó plan nìkan ló bá. Ó máa change ẹ̀ as an individual, as a person. Ó lè change dressing ẹ̀, ó lè change appearance ẹ̀, ó lè change behaviour ẹ̀. Then ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ fọkùnrin náà bẹ́ẹ̀. Ọkùnrin míì, ìyàwó ẹ̀, nítorí pé ìyàwó ẹ̀ ò ṣiṣẹ́, òun nìkan ló ń ṣiṣẹ́, Ó lè máa fìyẹn kó máa kanra mọ́, kó máa bínú, kó máa ṣe gbogbo ẹ̀. Meanwhile, there's another man náà tó yẹ pé ìyàwó tiẹ̀ ò ṣiṣẹ́, òun nìkan ló ń ṣiṣẹ́. Ó wá ń wò wọ́n pé àwọn eléyìí ò ń jà náà, wáì tóun àtìyàwó òun máa ń jà, but ìyàwó tiẹ̀ ò ṣiṣẹ́? Ìjẹ́ wọ́n tiẹ̀ jókòó, ó wò ó pé okay, bí ìyàwó ò bá tiẹ̀ tí ríṣẹ́ ń sìn, there's another way out. Àwọn nǹkan kan kéékèèké tí èèyàn ò tiẹ̀ pay attention sí, téèyàn ò fojú sí, tó bá mà ní kó máa ṣe díẹ̀díẹ̀, owó mà lè jáde ń bẹ̀, tó dẹ̀ máa rọrùn, tó jẹ́ pé bó ṣe nítorí pé àti bring ọmọ up in anywhere ni. Lóòótọ́, ní Áfíríkà, ó sì lè èèyàn sì lè sọ pé okay, kíyà òun wá dúró tì òun, àbí kéèyàn kọ́ you can still or sister or brother or whatever or family, ó sì lè rí way out. Ó depend. But what am I saying? Ẹ̀yin méjèèjì gangan gangan, the foundation of that issue tí wọ́n ń wò as pé issue ló jẹ́ yẹn, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ mọ bẹ́ ṣe máa ṣe kíni, bẹ́ ṣe máa solve ẹ̀ tí kò ní jẹ́ issue mọ́, because àwọn nǹkan kan máa ń wà tí èèyàn máa ń pay attention sí, tó dẹ̀ jẹ́ pé it's just a trivial thing, kò really matter, but because of what the way, the type of person you are, o ti so divert attention sí jù, and unfortunately, ìyàwó tó fẹ́ tàbọ́kọ tó fẹ́, he sees it as nothing, absolutely nothing. So his attention or her attention is not there the way you expected. You see, kò sí ọ̀nà tí èèyàn ò lè gbà máa wo aago aláago ṣiṣẹ́, nítorí pé o ò tètè gbà fún kádàrá. Gbà fún kádàrá, kò dẹ̀ má ṣọ̀lẹ. Tó o bá gbà fún kádàrá tó o ṣọ̀lẹ, wàá rí wípé nínú pé o ò ṣọ̀lẹ yẹn, ideas á máa wá, wàá ní focus. Eléyìí tó bá emulate, o máa emulate, o máa fi kún ìtí wọ́n mọ̀ ni. O ò ní tìtorí ẹ̀ kó lọ ṣìwàhù, nítorí pé nígbà míì, ìsàlẹ̀ story, ńgbà míì ẹ̀gbin máa ń wà ńbẹ̀. Ìsàlẹ̀ story, mi ò ní sọ pé ìsàlẹ̀ ọ̀rọ̀, torí pé kò ń ṣe ìsàlẹ̀ ọ̀rọ̀ nìkan. Ìsàlẹ̀ story nígbà míì, ẹ̀gbin máa wà ńbẹ̀, ṣùgbọ́n wọn ò ní bẹ̀rẹ̀ láti bí ẹ̀gbin yẹn, wọ́n á gbé lọ sókè. Ìyẹn là ṣe lè wo aago aláago ṣiṣẹ́. Ó lè emulate yàn, that is not a problem, but emulate the person with wisdom, with smartness. Use your own intelligence kó fi ṣe kíni, kó bó ṣe emulate ẹ̀. Wàá rí wípé bó ṣe ń carry go, àwọn ideas tiẹ̀ náà á máa useful fún ẹ. Má da ìtí idea tí wọ́n ti ní, má dànù nítorí pé òun wo aago aláago ṣiṣẹ́, because o ò ní mọ̀ ìgbà tí gbogbo àwọn yẹn tó máa slip out of you, because you pay attention in the other way round. Ẹ̀yin ó lè wọ́n ní wọn kì í mú late comer in anything tá a bá ń ṣe láyé yìí. Wọn kì í mú late comer. Àwọn ẹ̀dá la máa ń kánjú ju bí Ọlọ́run ṣe assign ẹ̀ fún wa. Wọn mú late comer nítorí pé ìwọ tó ṣì wà láyé, ìwọ ló máa rántí pé o fẹ́ ṣe lé, o fẹ́ ṣe lé. Ẹni tó ti lọ ò lè rántí náà. Wọ́n dẹ̀ ní tá ò bá kú, ìṣe òtán. Tí wọ́n fúnra ara ẹ̀ o, tó ò bá write ara ẹ̀ off, tí wọ́n fúnra rẹ̀ ò bá ṣọ̀lẹ, wàá rí wípé àti wàá aláàgọ́ ṣiṣẹ́, it will be a thing of tí ò pay attention sí, that is it's not important. Yes, it will be a thing of not important to you. But why do you have to aago aláàgọ́ ṣiṣẹ́? You will appreciate them. Okay, fine, you move on, because Ìgbà tó bá ń fi wo aago aláago ṣiṣẹ́, ò mọ story yẹn 100% now, because o mọ story yẹn 100%, o kò lè ever, o lè ever get the same result. Wọn kò bá tiẹ̀ wá jẹ́ nǹkan tó ṣe lójú ẹ̀ báyìí, tó jẹ́ pé o lè sọ story yẹn from the beginning to the end, o lè ṣe kó má work fún ẹ. Ó better kó emulate, kí wọ́n fúnra rẹ̀ dẹ̀ ṣe kí ni, kó add value sí èyí tí wọ́n ti mọ̀, kó bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, kó bẹ̀rẹ̀ sí ní work towards it. Wàá rí support bí focus ẹ ṣe máa fún ẹ ní support, tí àwọn ideas tó dẹ̀ máa ṣe kí ni, àwọn ideas tó máa relevant tó máa wá. Wọ́n máa ń da ká má wàá ago aláago ṣiṣẹ́. Kò bá in anything, kò bá jẹ́ business, kò bá jẹ́ pé èèyàn ra mọ́tò ni o, èèyàn kọ́lé ni o, èèyàn ralé ni o, èèyàn in anything, in anything. Ah, hey, alágbájá, wọ́n máa ṣẹ̀dá business kan sílẹ̀ ǹsìn ni ẹ̀ kí ẹ̀ ó lè emulate wọn, wọ́n náà fọlá àwọn tọrọ. Ìgbà tí wò dẹ̀ ti dé level yẹn, kí ló ń kí nìyẹn? Ṣé ìwọ èèyàn ní láti rore ẹ̀ pin? Má wàá aago aláago ṣiṣẹ́, torí pé àwọn kan ti wo aago aláago ṣiṣẹ́. Meanwhile, ohun tó dẹ̀ wà níwájú tiwọn, ó wà more brighter than nǹkan táwọn ń wò yẹn. Bó nítorí pé wọ́n lọ ń wo aago aláago ṣiṣẹ́, wọ́n lose focus, wọ́n go astray from that initial plans tó yẹ kó máa lọ consistently, kán lè débẹ̀, kán dẹ̀ achieve aim wọn, kó dẹ̀ wà productive, tó jẹ́ pé ẹni táwọn wá ń wò, nítorí pé ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa, ẹlòmíì àti wo á máa wo ẹni yẹn, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ni tó ní focus tí kò ro rẹ̀ pin, ó move on. But ó rí, ó mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn, òun náà wish kó jó òun náà, ó emulate ẹ̀, but ó carry go pẹ̀lú ó focus, ó ní focus, ó ṣà ń ṣe tiẹ̀. Nígbà tó máa come out, ó come out better than ẹni tóun tiẹ̀ ti kọ́kọ́ ń wò, because ó ní focus, ó believe pé ṣebí òun náà ó work hard débẹ̀ ni, òun náà lè, bóun náà ṣe ń lọ yìí, òun náà lè débẹ̀. Kò rọrẹ ẹ̀ pin. Nígbà tó máa come out, ó come out better, tó jẹ́ pé ẹni tóun ń wò yẹn, ìyẹn gan tó wá ń padà sọ pé, "Ah, eléyìí hùjì o, ó le jù, òun wish kó dàbí ẹ̀." Àwọn máa ronú ọkàn ẹ̀pẹ́ tí ẹ̀gbọ́n náà ṣebí ńgbà tí ẹni yìí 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 òun dẹ̀ ń wò bí so, òun tiẹ̀ mọ̀ pé òun lè tiẹ̀ nǹkan ó lè hùjì báyìí, because kò lose focus, kò wá gbọ́ aláago ṣiṣẹ́, because idea tí wọ́n ní gan, ó tún wá lè better ti ẹni tó ń wago ẹ̀ ṣiṣẹ́, because ó pay attention sí àwọn ọgbọ́n, ìmọ̀, òye àti àwọn oríṣiríṣiríṣi ideas tó lọ́hùn fún ẹ, tó jogún fún ẹ. Àwọn benefit, advantage yẹn wà ń bẹ̀, but ó jẹ́ kó function because you onítọ̀hún pay attention unnecessarily jù. Ó dàbí code tó, ó dàbí code kan tó máa ń fún wa ní, what a man can do, a woman can do better. What a fellow person can do, you as a fellow person as well, you can do better if you give yourself a chance. Exactly. Exactly. We don't work on another person's clock. Exactly. That is it. Shakira to Adebanjo. Yes. Shakira to Adebanjo. Yes, we can emulate our role model to succeed, but we shouldn't work on another person's clock. Exactly. Exactly. Because ó lè jẹ́ kéèyàn miss ẹ̀. Ó lè jẹ́ kéèyàn miss ẹ̀. Nítorí pé ẹni tí wọ́n ẹni tó ní tọ̀hún tó lọ ń wo aago ẹ̀ṣẹ́ yẹn, òun move on. Kò ń ṣe pé bóyá ó mú ẹ lọ́wọ́ dání, ó mú ẹ lọ wọjọ́ nìyẹn, ó mú ẹ lọ. No, Ìwọ kàn ń wo aago ẹ̀ṣẹ́ ni, ò mọ anything, ò mọ story. Tó bá tẹ̀ wá mọ story, ó lè má jẹ́jẹ́ new story, but nǹkan tí wọ́n rí yẹn is okay, you can emulate, but idea tiẹ̀, journey tiẹ̀ tí wọ́n ti program, ọ̀nà tó ń tọ̀, ó gbọ́dọ̀ mọ̀, ó máa mọ̀ náà ipò ó lè gbé ẹ débi tó ń lọ tó o bá lose focus. Àfi tó bá jẹ́ pé wọ́n fúnra rẹ̀ o ò tiẹ̀ ní any plan kankan. O lè try tiẹ̀, tó bá win, déédéé, tó bá dé lose, gamble ni. But if you are really sure of yourself, you understand what I'm talking about. Ẹni tó understand nǹkan tó ń ṣe, tó mọ ara ẹ̀ gan, tó ní focus, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, òun lèmi ni mò ń address lọ́wọ́lọ́wọ́ pé má wo aago aláago ṣiṣẹ́, nítorí pé kí ni àwọn quality tí wọ́n ti ní, quality tó ti develop, má lọ jẹ́ kó slip out of your hand, má lọ lose ẹ̀, nítorí pé the more you are going more further, the more ni ideas yẹn máa máa wá, the more ni àwọn quality yẹn máa máa ṣe kí ni wọ́n máa máa spread, tó máa ní ẹ̀ka láti gbé ẹ dé journey yẹn. Àwọn oríṣiríṣi ideas, àwọn èèyàn gidi náà máa come your way, torí pé nǹkan ta ti rí dáadáa ni, táwọn èèyàn náà dẹ̀ máa ń sọ wípé òun kò tiẹ̀ mọ̀ pé òun lè débi tóun dé, nítorí pé òun máa ń wo àwọn kan, àwọn tóun tiẹ̀ wá ń wò ń gbà yẹn, nígbà tí by the time tóun tiẹ̀ wá dé, tóun náà wá tó wá arrive, àwọn yẹn náà tún wá ń wò pé ah, àwọn míì kò tiẹ̀ rí wọn mọ́, kò rí wọn mọ́. Because gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe, èèyàn gbọ́dọ̀ máa make sure pé yes, òun mọ nǹkan tóun ṣe, òun ò lose focus. Èèyàn ló ń ràn yàn lọ́wọ́, èèyàn ló ń help èèyàn, but consistently o gbọ́dọ̀ máa make sure pé focus yẹ àti understanding yẹ nínú nǹkan tó ń ṣe, you get a full focus and you get much understanding of it. Get focus, get understanding. Ẹ rí wípé ohun tí mò ń sọ yẹn, onítọ̀hún pé bóyá èèyàn wà galago ṣiṣẹ́ kò tiẹ̀ ní, ó tiẹ̀ ní ríro, wá kàn ẹ wá, ó lè like ẹ lóòótọ́ nǹkan tó rí, yes, torí pé gbogbo èèyàn ló fẹ́ nǹkan tó dáa, ó dẹ̀ lè wish, but ọ̀nà tí wọ́n máa gbà, ó gbọ́dọ̀ jẹ́ kò gbọ́dọ̀ go out of plan tí wọ́n fúnra rẹ̀ ti assign fún rẹ̀, nítorí pé kí ni, o lè má get the full story of that whatever particular of that achievement. O lè má get full story o, but tó bá rí, tó bá mú idea tiẹ̀ tó join yẹn pọ̀ mọ́ nǹkan tó rí, o tún lè, o wá máa arrive by, o lè arrive better than that. Ibi tí mò ń lọ gan nìyẹn. Ẹ má jẹ́ ká máa wago aláago ṣiṣẹ́, nítorí pé kò sí ẹni tó wà tí ò ní quality tọ́lọ́run deposit síbẹ̀, but kó manifest, ká lò ó dáadáa, ká jẹ́ kí ìwọ̀nba tó mọ̀ yẹn jẹ́ kó máa motivate ẹ, kó máa keep ẹ going. Kó dẹ̀ bó bá rí idea kan, gbà á, mú idea yẹn, join ẹ̀ pọ̀ mọ́ èyí tí wọ́n ti ní, but má lose focus, má da èyí tó ti ní dànù, torí pé gbogbo èyí tó ti ní tó ti ṣàjọ yẹn, bó bá build ẹ̀ together, ó ní nǹkan kan tóun náà tó máa gbé jáde fún ẹ. Kò ní jẹ́ kó lose focus, kò ní jẹ́ kó wà depressed. Ẹlòmíì bá rí nǹkan míì tẹ́lòmíì ṣe báyìí, inú depression ló máa wọ̀. Tó bá dẹ̀ wọ depression, báwo ló ṣe fẹ́ think of bóńgọ fúnra rẹ̀, bó ṣe fẹ́ move forward? Kí ló kàn ẹ́ pẹ̀lú nǹkan tí ẹlòmíì ṣe ju pé kó emulate lọ? Because aago awago aláago ṣiṣẹ́, ó máa ń já sórí ìlara. Tó bá wá já sórí ìlara tán, á tún wá já sí bí ìgbà tí ènìyàn tó ń tọ̀hún tún wá ń bínú ara ẹ̀ bí ẹni pé òun ò tiẹ̀, òun ò do well tó. Láti bẹ̀ lọ, depression lè step in, confusion tí èèyàn ò dẹ̀ need. All you need at that particular time Is focus, get focus and get understanding. Thank you very much. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbínẹ́ mi, mo dúpẹ́. Wọ́n ṣe púpọ̀, mo dúpẹ́ o. Thank you so much. Thank you. Doris Ogenerukwe Akaba, thank you so much, sis. Shakiratu Adebanjo, thank you. I appreciate you. I appreciate every one of you. Thank you. Thank you very much, Doris Ogenerukwe Akaba, for the star. Thank you. God bless you. Thank you, sis. Thank you, everyone. I really appreciate every one of you. Thank you so much. You are all blessed. But I don't know, I can't see every other name, but if I don't call you, it means that I didn't see the name. If I can see the name, I will definitely acknowledge that name. Thank you so much. But nevertheless, I thank every one of you. You are all blessed. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ẹ ṣé, mo dúpẹ́ o. Ọ̀rọ̀ àmàmà wẹ̀wẹ̀ àmàmà bá lágbára Ọlọ́run Ọba. Christmas tó ń bọ̀ á bá wa láyé, á bá wa láyé, á bá wa láyé wa, á bá wa láyọ̀ àtàláfíà. Ayọ̀ àtàláfíà la máa fi celebrate ẹ̀. Kò dẹ̀ ní jáṣe mọ́, tọmọtọmọ kan wá balẹ̀. Ọdún tuntun á bá wa láyọ̀ àtàláfíà o. Ayọ̀ àtàláfíà ló máa bá wa. Olúwa ṣe lọ́dún ìtùnú, ọdún tó máa dẹrùn fún gbogbo wa. Gbogbo àdáwọ́lé wa yọrí sí rere. Gbogbo àníyàn wa, Ọlọ́run á gbà fún wa o. Ọkàn wa balẹ̀ tọmọtọmọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé púpọ̀. Ẹ sọ ẹ, ẹ sọ ẹ, ẹ sọ èdèdèlé. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dìgbà.